About No going back. Election, kí ló ń jẹ́ election? Bàbá Ìyábọ̀ dákẹ́ ń wòran, kò sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, Fúlàní máa lọ lé wọn. Bẹ́ẹ̀ni. We want our country.
Yes.
Àfẹ́ Bẹ́ẹ̀ni.
Àdìbò mọ́.
Àfẹ́ Tinubu. Bẹ́ẹ̀ni. We want our country.
Ẹ kò jọba wájú ọ̀sẹ̀ náà, ó dà ẹ ṣiṣẹ́ náà. Ẹ ti gbìyànjú.
Ẹ má dìbò mọ́.
Ara àpẹẹrẹ Yorùbá rere ni. Ẹ láàárọ̀ padà ní.
Àwọn èèyàn ti dó bẹ́ẹ̀ o.
Ọmọ kò fi àbí ọ̀dà la wà yìí lọ sí ṣọ́ọ̀ṣì lọ́yìn.
Ok, ó dàbí pé wọ́n ń kọ anthem bẹ́ẹ̀ o.
Ẹ súnmọ́ wọn.
Ṣé ẹ gbé mi súnmọ́ wọn ẹ jọ̀ọ́?
Irọ́ irọ́ irọ́. Ẹ̀yà jẹ́ ká gbọ́mọ Koiki. Koiki Media ọ̀dà la wà yìí. Ẹ̀yin ti Europe, ẹ̀yin ti India, ọ̀dà la wà yìí, ọ̀dà town láti ṣe rally. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà ní Europe, tẹ́ wà ní Germany, ọ̀dà la wà yìí. Wọ́n ṣọdún nílùú Àkúrẹ́. Ọba Àkúrẹ́ ló ń fariwo. Yóò bá Òkìtìpupa náà ṣe ṣe yánmọ̀yánmọ́ lọ́jọ́ ẹ̀ náà nìyẹn. Àwọn ọba tó ń jalè ọmọ Yorùbá ti mọ̀ wọ́n.
Koiki Media bring the world close to your doorstep. Ìlú Ọ̀dà la wà yìí.
Ṣé bó ṣe máa ṣe?
Ìlú Ọ̀dà la wà yìí.
Oya, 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 ẹ̀yin security, ẹni sùúrù, ẹni sùúrù.
Omi o, omi, omi, ọ̀gbẹ́ tí ń gbẹ akéwì. Ọ̀gbẹ́ ń gbẹ akéwì, ẹ dákun.
Fúláàgì kó wà nínú sókè.
Àjọ ń jìjà gbọ́dọ̀ ní ṣùgbọ́n ọ̀gbẹ́ ń gbẹ mí.
Ẹnu fúláàgì sókè.
Ẹ má jẹ́ ń collapse.
Oya.
Thank you.
Ọlọ́tún.
No going back.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Orílẹ̀-èdè.
Yorùbá.
Kíákíá.
Ẹ dá mi lórílẹ̀‐èdè Yorùbá.
Ní kíákíá.
Ọmọ Yorùbá o. Ojúlówó ọmọ Yorùbá o. Ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá o. Ẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá o. A kí gbogbo wa pátá o.
Ilé òrìṣà tàbí.
A kí kábíyèsí aláyélúwà.
Koiki Media bring the work close to Ọ̀dọ̀.
Bàbá wa olójòdá ti ìlú Ọ̀dá.
Ibi tí a wà yìí ní ilé òrìṣà Ọ̀dá.
Lábẹ́ màmá wa tí wọ́n jẹ́ Adélé.
Ọ̀dá ní Ondo State.
A kí yín o.
Ilé òrìṣà wọn ẹ̀ ń wò yìí.
A kí gbogbo ẹ̀yin èèyàn wa nílùú Ọ̀dá.
Àwọn alálẹ̀ ká ké pè wọ́n.
A kí gbogbo yín pátápátá o.
Wọ́n jẹ́ wa o. Ẹ̀yin alálẹ̀, ẹ jẹ́ wa o.
Ẹ kú àmúmọ́ra àsìkò yìí o.
A ti ń pè yín o. Ẹ dìde o. Ẹ̀yin alálẹ̀, a ti ń pè yín o.
Yorùbá ní ẹni ogún lé kó máa rọ́jú.
Kẹ́ dìde sí wa o. Kẹ́ dìde, kẹ́ gbé wá líjà o.
Bí ti rárá ayé.
Ẹ dìde, ẹ gbé wá líjà o.
Bẹ́ẹ̀ náà ní rárá ọ̀run.
Ẹ̀yin alálẹ̀.
Ìyà tó ń jẹ àwọn ọmọ Yorùbá. Ìyà tó ń jẹ wá látọwọ́ Fúlàní. Ìyà tó ń jẹ wá látọwọ́ olóṣèlú. Ìyà tó ń jẹ wá látọwọ́ àwọn ọmọ wa fúnra wa.
Oko ẹrú o.
Òpin ti dé bá gbogbo ẹ̀ o.
Oko amúnisìn.
Sọ pé òpin dé bá.
Ilẹ̀ má jẹ́ kójú tì wá o.
Ẹ sọ̀rọ̀ kí n bá sọ pé òpin dé bá.
Òpin dé bá.
Ìwọ tó bá fẹ́ ká bọ́ nínú ìyà tá a wà nínú èyí, ó yá nà sí ẹ sókè. Tó o bá fẹ́ ká bọ́ nínú ìgbèkùn, nà sí ẹ sókè.
Tó bá
Ẹ sọ pé Yorùbá ni mí tọkàntọkàn.
Yorùbá ni mí tọkàntọkàn.
Ẹ wá jẹ́ ń sọ ọ̀rọ̀ kékeré kan fún yín, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi. Ẹ tẹ́ etí yín bẹ̀rẹ̀ jẹ́ ẹ gbọ́ mi. Ní kótó di ọdún 1914, òun ní ìran Yorùbá ta ti jẹ́ orílẹ̀-èdè. Ní àkókò tá à ń sọ yìí, Ọlọ́run kẹ́ ìran Yorùbá, ó kọjá àfẹnusọ. Káàkiri àgbáyé ni wọ́n ti mọ̀ yí pé ẹ̀yà kan jẹ́ Yorùbá. Ọlọ́run kẹ́ wa pẹ̀lú ọpọlọ pípé. Ọlọ́run kẹ́ wa pẹ̀lú ọ̀rá ilẹ̀. Ọlọ́run kẹ́ wa pẹ̀lú àwọn nǹkan àlùmọ́nì. Ṣùgbọ́n nígbà tó pẹ́ tó yá, àwọn òyìnbó dé o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kó wa lẹ́rú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ wá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn bàbá wa. Wọ́n ń kó àwọn ìyá wa lẹ́rú. Wọ́n wá di ọdún 1914, wọ́n fi tipátipá, wọ́n fi so àwa àtàwọn kan pọ̀. Wọ́n ní ká máa jẹ́ orílẹ̀-èdè kan. Síbẹ̀síbẹ̀, àṣà ń tiraka, ìran Yorùbá ń gbìyànjú. Òun la ṣe títí tí Awólọ́wọ̀ fi gbàjọba. Nígbà táwólọ́wọ̀ gbàjọba, tẹlifíṣàn àkọ́kọ́ ta ló ní o?
Yorùbá.
Ẹ dá mi lóhùn dáadáa.
Yorùbá.
Tẹlifíṣàn àkọ́kọ́ láfíríkà, ibo ni o?
Ilẹ̀ Yorùbá.
First education láfíríkà, ibo ni o?
Ilẹ̀ Yorùbá.
First free education láfíríkà, ibo ni o?
Ilẹ̀ Yorùbá.
First health care ní gbogbo Áfíríkà, ibo ni o?
Ilẹ̀ Yorùbá.
First ilé alájà gogoro ní ilẹ̀ Áfíríkà, ibo ni o?
Ilẹ̀ Yorùbá ni.
First university nǹkan, ibo ni o?
Ilẹ̀ Yorùbá náà ni.
First professor ní gbogbo West Africa, ibo ni o?
Yorùbá ló ti jáde.
Ilẹ̀ Yorùbá ní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lónìí ńkọ́, gbogbo ẹ̀ ti dohun ìfìsẹ́yìn. Kàkà kí ìran Yorùbá tẹ̀síwájú, ìyà ló fi ń jẹ ìran Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin abiyamọ o, ẹ̀yin abiyamọ o, ìbànújẹ́ bú ọkàn mi.
Sọ̀rọ̀ sókè.
Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nù yín, owó irú, owó ata, owó orógbó, owó iyọ̀, owó lábọ́, owó gúrúmì, owó gbámúlẹ̀ láńtà, òun lè fi tó àwọn ọmọ yín lọ yunifásitì.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Kàkà kọ́ lu ọdún 4, wọ́n á fi ṣọdún 8 Nítorí strike ọ̀tún, strike lósì.
Sọdọọdún 8. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá tún lọ́dún 8 tó tún dé, kàkà kọ́ ríṣẹ́ ṣe, Yorùbá ní tí òkété bá dàgbà, a máa mọ ọmọ ọmọ ẹ̀.
Ọmọ
Kàkà kọ́ ọmọ yẹn ríṣẹ́, wọ́n á jáde yunifásitì, wọ́n á tún padà wá sọ́dọ̀ yín. Ẹ̀yin lẹ̀ tún máa bọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tún ṣe bẹ̀ lọ fún òun àtọkọ.
Ìmí àtúntò.
Ẹ̀ tún ṣe bẹ̀ lọ fún ìyàwó àtọmọ. Ẹ̀ ní kán gbà kébi má pa wọ́n kú. Ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí dà ní ilẹ̀ tó ń sàn fún wàrà tó yin?
Àtọyìn.
Ẹ wá gbọ́, àwọn ọmọ yín tún ní màmá ò lè máa bọ́ wa lọ. Wọ́n tún gbéra, wọ́n lọ sínú oko, wọ́n lọ ń ṣoko. Ipẹ́ táwọn bá tún ṣe léyìí, ó ṣeé ṣe káyìí padà tún wà. Àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá, àwọn Fúlàní aláyébàjẹ́ dáradára dáradára, wọ́n á tún lọ bá wọn nínú oko, wọ́n á kọ́ màlúù, wọ́n á fi jẹ gbogbo oko yẹn lájẹrun. Táwọn ọmọ yín bá sọ̀rọ̀, wọ́n á ṣá wọn ládàá, wọ́n á pa wọ́n nípa ìyà. Àwọn ọjọ́ ọ̀la yín, ẹ̀yin abiyamọ o, wọ́n máa ń ba ọjọ́ ọ̀la yín jẹ́, wọ́n máa ń pa àwọn ọmọ yín, wọ́n máa ń pa àwọn ọ̀la yín. Ṣé ẹ máa lajú sílẹ̀ kó máa rí báyìí lọ?
Ẹ sọ̀rọ̀, ṣé ẹ máa lajú sílẹ̀ kó máa rí báyìí lọ?
Ẹ sọ̀rọ̀.
Ẹ̀yin abiyamọ, àwọn ọmọ yín tún tiraka, igbó oko ò ṣeé lọ. Ẹ tiẹ̀ jẹ́ ká wò bóyá máa rí ìlú òyìnbó lọ. Ìlú òyìnbó tó ń lọ, ìlú ẹrú ni wọ́n ń lò wọ́n lọ́hùn. Àwọn Ìgbò ra gbogbo ìgboro, àwọn Haúsá gba gbogbo inú igbó. Tó bá tún lọ sókè òkun, wọ́n á tún lọ face racism. Ẹ wo tó ṣẹlẹ̀ ní South Africa. Wọn ò jẹ́ káwọn ọmọ Áfíríkà, àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, wọn ò jẹ́ kán rọ́kàn balẹ̀. Àrínú ìgboro gbé, àrínú oko lọ, àrínú òyìnbó lọ. Ẹ̀yin abiyamọ, bo ní ká lọ? Bó la fẹ́ lọ?
Yorùbá nation.
Àkókò tí wá tó, ìyẹn ló mú gbogbo wa jòkó ìgbé. Àkókò ti tó. Ìjà tó yẹ káwọn bàbá ńlá wa jà, àwọn bàbá bàbá wa, ìjà tó ti yẹ ká jà nítorí tiwa, káwa dé ayé lẹ́nìí, ká máa gbádùn yùmùyùmù, ká máa jẹ gbádùn ọrọ̀ àti ajé tọ́lọ́run fi kẹ́ wa. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé àwọn bàbá yóò jàjà yìí, àwọn màmá yóò jàjà yìí. Àwa ti wá ṣetán láti jà.
Olókun àti ìjà.
Tí àwọn bàbá wa bá fi ìyà sílẹ̀ fún wa, ṣé ó yẹ ká tún fi ìyà sílẹ̀ dà àwọn ọmọ wa ni? Ṣé ó yẹ ká fi ìyà sílẹ̀ dà àwọn ọmọ wa ni? O fẹ́ rán ọmọ yẹn lọ yunifásitì, òun ná 200,000, òun ná 300,000. Táwọn ọmọ tiẹ̀ bá fẹ́ rán ọmọ tí wọ́n lọ yunifásitì ńkọ́? Báwo ló ṣe fẹ́ rán wọn? Èló náà fẹ́ san? Báwo ló ṣe fẹ́ ṣe é ṣe? Bẹ́ẹ̀ free education láwọn orílẹ̀-èdè kan tí wọn ò ní kankan táwa ní nílẹ̀ Yorùbá ní ọ̀run ni láti primary school títí tó ọ̀run náà fi ń ṣe. Tó lọ àbí òtó. Ẹ jẹ́ wá gbọ́ o, ọkùnrin kan wà, wọ́n pè ní Othman Dan Fodio. Òun ni bàbá alábàbà bàbá àwọn Fúlàní. Ó ní gbogbo ilẹ̀ Yorùbá, ó lọ́lọ́run ló fi jogún fóun, ó lóun dẹ̀ máa gba gbogbo. Ó gbìyànjú gbìyànjú kó tó di pé ikú pa. Yorùbá ló ní Ìlọrin o, a máa gba nǹkan wa padà. Ẹ̀yin ọlọ́pàá, mo sì ń bọ̀.
Ẹ̀sùn.
Ṣùgbọ́n nígbà tí Othman Dan Fodio kú, àwọn ọmọ ẹ̀ jogún ọ̀rọ̀ tó sọ sílẹ̀, wọ́n sì ń sọ di ọ̀la. Sultan of Sokoto, ó sì ń sọ di Yorùbá, bàbá ńlá bàbá àwọn lónìí, àwọn dẹ̀ máa gba gbogbo ẹ̀. Kò sí inú igbó ilẹ̀ Yorùbá tàwùsá níbẹ̀, kò sí inú igbó ilẹ̀ Yorùbá Bẹ́ẹ̀ ni bá Fúlàní ń bẹ̀, tẹ́ bá dẹ̀ bá bá wọn ń bẹ̀, àtàwọn àtìbọn, àtàwọn àtọkọ̀, àtàwọn àtàdá.
Abẹ́rẹ́ nǹkan.
Wọ́n gbé ìbọn, wọn máa gbé rìn láàrin títì, wọ́n gbé ìbọn, wọn máa gbé rìn nínú igbó. Ọlọ́pàá ò rí wọn mú, sọ́jà ò rí wọn mú. Ṣùgbọ́n tọmọ Yorùbá bá mú ọ̀bẹ dání lásán, wọ́n mú, wọ́n tì mọ́lé, wọ́n fi ìyà jẹ. Ọmọ Yorùbá, ilé tó lọ àbí òtó lọ? Ẹ̀yin abiyamọ, ilé tó lọ àbí òtó lọ?
Ilé tó lọ.
Ẹ wá gbọ́ mi. Othman Dan Fodio, ó ti kú, ó ti lọ, ṣùgbọ́n tó sọ sílẹ̀, àwọn ọmọ ẹ̀ dúró lé lórí. Wọ́n làwọn máa gba gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n làwọn máa pa gbogbo àwọn ọmọ Yorùbá, wọ́n á pa àwa tó jágbàlagbà, wọ́n á wá pa àwọn ọmọ kéékèèké lẹ̀. Ṣé mọ̀ pé tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá nìyẹn? Ẹ̀yà kan l'Haúsá o, ẹ̀yà kan ni wọ́n. Àwọn wá from nowhere, wọ́n dẹ̀ conquer àwọn Haúsá. Ọba àwọn Haúsá ló pè ní Zaki. Wọ́n conquer gbogbo Zaki, wọ́n dẹ̀ fi emir síbẹ̀. Ìtọ́fẹ́ ṣe é sìn òun ni ká pa gbogbo ọba ilẹ̀ Yorùbá, kó lè fi àwọn ọmọ tí wọ́n kọ́ fi ṣọba. Tẹ́ ẹ̀ bá tí ì mọ̀, àwọn ìlú kan wà tó ti ní emir ní ilẹ̀ Yorùbá yìí o. Ó fẹ́ ṣẹlẹ̀ l'Ékòó, ó fẹ́ ṣẹlẹ̀ nìbàdàn àtàwọn ibi míì lọ. Ọmọ Yorùbá o, ilé tó lọ àbí òtó lọ?
Ilé tó lọ.
Mo wá fẹ́ bèrè béèrè lọ́wọ́ yín kí n tó sọ̀kalẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi lágbọ̀ọ́yé. Ẹ jọ̀ọ́, èdè wa nílẹ̀ Yorùbá àti èdè Fúlàní, ẹ jọ̀ọ́, ṣó dọ́gba?
Akọ́gun.
Rárá o. Ní ìpínlẹ̀.
Tí ìwọ àtàwọn Fúlàní bá wà nù mọ́tò, tó bá pinnu láti pa ẹ́, láti gé orí ẹ, ṣé o fẹ́ gbọ́ èdè kan sọ ni? Ṣé o fẹ́ mọ̀ ni? Ẹ jọ̀ọ́, àṣà ilẹ̀ Yorùbá àtàṣà àwọn Haúsá, ṣó dọ́gba ni?
Rárá o, kò dọ́gba.
Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn, ṣó dọ́gba ni?
Kò dọ́gba.
Ẹ jọ̀ọ́, ọ̀nà wo la fi wá jẹ́ kan? Ẹ dá mi lóhùn, ẹ̀yin abiyamọ, ọ̀nà wo la fi jẹ́ orílẹ̀-èdè kan?
Kò sí.
A kì í ṣe orílẹ̀-èdè kan. Ilé tó lọ àbí òtó lọ?
Tó lọ.
Mo nílé tó lọ àbí òtó lọ?
Tó lọ.
Iye wa tún tó kọ̀ọ̀kan. Ẹ wá wo bó ṣe ń kidnap àwọn èèyàn wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo bó ṣe ń jí àwọn èèyàn wa gbé. Wọ́n yí lọ́lọ́mọ sílùú òyìnbó. Ẹ̀rù bọ́jọ́ pákọ́ má jí wọn gbé.
Kò já lè
Kò jẹ́ fún yín. Wọ́n ti lọ́lá. Wọ́n ti ẹ̀dá lẹ́kọ́ kọ́kọ́ kọ́ ilé ìwé, ó di ṣòro. Ẹ̀yin abiyamọ, ọjọ́ wo la fẹ́ ṣe?
Náà.
Bá a ṣe fẹ́ máa wòran rẹ̀.
Okay.
Ẹ̀yin ìlú Ọ̀dà, àkókò rẹ̀, ẹ jí dìde.
Àti
Ẹ jí gìrì nínú oorun ẹ̀ṣẹ̀. Ẹ jí ti rí wọn tó ti ń ti agolo tó ti Fúlàní sílé mọ́. Àṣà ìrìn mọ́ ní Fúlàní. Fúlàní tó dẹ̀ ní ni wípé ẹ gbọ́dọ̀ wó níran, ẹ gbọ́dọ̀ ní ọ̀dọ́ ìlú, ẹ̀yin ọ̀dọ́ Ọ̀dà, ẹ kó oyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, Mrs Modúpẹ́ Onítìrí ayé mi, gbogbo ẹ̀yin security team lo mask yóò lè wá kó kí lè bàbá ẹ ẹ tiẹ̀ wá ní mi pa. Ẹ̀yin ọlọ́pàá, ẹ kì í ṣọ̀tá tiwa.
Bẹ́ẹ̀ni.
Òkè òkun ogun yacht tiẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti retire, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti darúgbó. Ẹ̀tọ́ tó yẹ kó fún àwọn arúgbó wọn. Ẹ̀yin ọmọ Yorùbá o, sípò ẹ̀tọ́ rẹ. Ẹgbọ́n wọn nílò nǹkan márùn-ún. Màá sọ máa fẹ́ níbi ní àìsàn sábà ní. Gbogbo nǹkan tí mo sọ yìí, àwọn amẹ́tìs, ìyẹn ní ẹ̀bùn ọpọlọ. Ẹ má kọ́ sí commotion. Bẹ́ẹ̀ bá dẹ̀ oyún inú yìí, ó dẹ̀ sọ dókítà tó ṣe ń jẹ mọ́mọ́bi tó jẹ́ ọmọ ìdúkẹ́ta òun ní homogenized language. Orílẹ̀-èdè tó máa lágbára lágbàáyé, èdè kan náà máa ń sọ. Èdè mélòó náà sọ l'Amẹ́ríkà?
Èdè kan ní.
Ẹ dá mi lóhùn, ó ti sun yín.
Èdè kan iná ni.
Èdè mélòó náà sọ l'Amẹ́ríkà?
Èdè kan iná ni.
Èdè mélòó náà sọ ní England? Èdè mélòó náà sọ ní China? Èdè mélòó náà sọ ní India? Èdè mélòó náà sọ ní Russia? Ní ilẹ̀ Yorùbá, èdè mélòó la ní? Èmi ò sọ ọmọ ọ̀dà, mo ṣáà sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ ọ̀dà, ṣe ìgbédè mi ni.
Agbọ́dì ara wa.
Ìgbọ́kẹ̀ sọ ṣé ẹ̀gbọ́n ní mẹ́fọ̀? Ẹ ṣe màmá mi. Èdè kan ṣoṣo, ara àwọn nǹkan tá a fi máa ń kírètì nìyẹn o. Gbogbo nǹkan márùn-ún tí mo wá sọ yìí, Yorùbá ni àbá ní. Tó o bá dẹ́kọ̀ọ́ tó sọ pé eriwo yà, wọ́n á mọ̀ ìpamọ́ Yorùbá ni ẹ́. Tó o bá dé Ìbàdàn tó sọ pé eriwo yà, wọ́n á ní Yorùbá lélẹ́yìí. Bó o dé Ìjẹ̀bú kó sọ pé ilẹ̀ níbẹ̀ ni o, wọ́n á mọ̀ pé Yorùbá ni ẹ́. Bó o dé Èkìtì, Àkókó, Ìlàjẹ, Ìkálẹ̀, Ìjọ, Ìjẹ̀bú, Àwórì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n á mọ̀ pé ọmọ Yorùbá kò wà pápátá tá a jọjọ ń sọ̀rọ̀.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ kan náà.
Wà á ní mo wá fẹ́ bẹ̀ yín. Eléyìí tí mo sọ yìí, mi ò sọ ọ́ di pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi. Mo sọ ọ́ nítorí pé òtítọ́ ni mo sọ fún yín. Ẹ̀yin abiyamọ ni mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́. Wọ́n wá wá tàn yín jẹ. Ẹ jẹ́ kán tàn yín mọ́. Fún ọdún mélòó ló fẹ́ fi máa tàn yín? Nígbà a máa ṣomi, a máa ṣe ọ̀nà. Màá ṣomi fún yín o. Màá ṣọ̀nà. Màá ṣomi. Ilé ìwé ọ̀fẹ́. Ètò ìlera ọ̀fẹ́. Àwọn ọmọ fún ní strike. À pèsè iṣẹ́ rẹpẹtẹ. À dáàbòbò yìí. Ọjọ́ wo ló fẹ́ tọ̀ wá dà? Ẹ̀yà bí ọmọ, ẹ má jẹ́ kó tọ̀ wá mọ́. Tó bá tún ti parọ́ fún yín tó tún dìbò. Lẹ́yìn ọdún 4 wọn ò tún ní rí yín mọ́. ₦1,000 tàbí 5,000 tàbí 10,000. Owó tí ò tó ṣe lá, owó tí ò tó ṣe pọ̀ mọ́. Ẹ lọ́nà ọjà, ẹ̀yà bí ọmọ, ẹ̀yin lẹ mọ nǹkan tọ́jà sọ, ẹ̀yin lẹ mọ bí gbogbo nǹkan ṣe wọ́n. Ẹ má jẹ́ kán tàn yín mọ́. Ìwọ ọmọ Yorùbá tó o bá ní flag, bá mi nawọ́ sókè, ẹ na flag yín o. Ẹ wá jẹ́ orin mẹ́ta la fẹ́ kọ. Àkọ́kọ́ sọ wípé Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Yorùbá o, Iléyá. Àti mọ bí tàbí wá, àti wá padà sílé, àti jáwọ́ lápọ̀ tí kò yọ, àti gómìnà kàná. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà o, Iléyá. Kátó kọ̀ kejì, ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, àwọn DSS, àwọn custom, àwọn immigration and all other security agencies. Look at us very well. We are not cruel people. A kì í ṣe oníjàgídíjàgan. Ìyà tẹ́ fi jẹ wá ló dára lọ́la. Bẹ́ẹ̀ ṣe ń ṣe wá ló ń dùn wá. It is our right láti stage protest. Ẹ̀tọ́ wa ni. Under international law, Our right. Àtẹ ojú òfin yín mọ́lẹ̀, àbá nǹkan jẹ́, àdẹ̀ sọ pé kẹ́ni bàtàbàtà, ṣùgbọ́n ẹ wò wá dáadáa. Ẹ má ríra yín bí ọ̀tá wa, àwa ò rí yín bí ọ̀tá. Ọlọ́pàá ló jẹ́ ni, civil defence ni ẹ́, tàbí DSS, tàbí immigration, tàbí Nigeria Army or Nigeria Navy or Nigeria Air Force, don't see us as your enemy. We are in this mess together. A jọ jẹ ìyà Nàìjíríà ni o. Ọmọlúwàbí la gbé jáde.
Bẹ́ẹ̀ni.
Kí la gbé jáde?
Ọmọlúwàbí.
Kí la gbé jáde?
Ọmọlúwàbí.
Àtúmọ̀ èkejì ẹ̀dá ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má wàá tọ́ wa, ẹ má tẹ̀ wá nírù mọ́lẹ̀.
Ẹ bá wá.
Àwa ti sáyìn o.
Bẹ́ẹ̀ni.
Àwa ti bọwọ́ lùwé.
Ẹ má lọ wá o.
Ẹ má bí lábí o. Ṣùgbọ́n àní jà, àní wá wàhálà, àní wàjà yín, àní tẹ̀yìn mọ́lẹ̀, ṣùgbọ́n ẹ má tẹ̀ wá mọ́lẹ̀.
Nàṣọ. Bẹ́ẹ̀ni. Má lọ wá. Ẹ má lọ wá.
Ẹ má dè wá lọ́nà.
Má lọ wá o.
Ẹ má dè wá lọ́nà.
Ó wà nílẹ̀.
Ẹ yẹ bí ọmọ. Ẹ tún kọrin yìí wípé ẹ jẹ́ káre lé.
Ilé là ń lọ.
Ayé roko roko kó gbàgbé. Ẹ jẹ́ káre lé.
Ẹ kárí ilé.
Yorùbá o, ilé là ń lọ o. Àgbẹ̀ kan roko roko kó gbàgbé Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ káre lé.
ilé.
Ẹ̀yin màmá, ilé là ń lọ.
Àgbẹ̀ kan
roko roko kó gbàgbé ilé. Kí n tó wá kọ orin ẹlẹ́ẹ̀kẹta. Ẹ̀yin ọba wa, a kí gbogbo yín. I want to use this opportunity to pass this message sí ẹ̀yin kábíyèsí. Tẹ́ ẹ̀ bá mọ̀ pé ìjà yín là ń jà, ẹ tètè lọ mọ̀ lẹ́ni o. Táwọn ọba Haúsá, ọba Fúlàní tó bá wu Àbújá, wọ́n máa guide wọn wọnú presidential villa ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pọ́n wọlé wọnú presidential villa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ̀yin ọba Yorùbá, ẹ wàá máa tò, ẹ máa kíw.
Pẹ̀lú escort. Máa line up.
Àwọn tí ò tó yín, àwọn tí ò tó wa, tí ò kàwé táwa kà, wọ́n wá máa dà yín bó ṣe wù wọ́n.
Abẹ́rẹ́ kan.
Wọ́n á gbàgbé pàdé ló ń bẹ lórí yín. Ẹ̀yin kábíyèsí wa, ẹ wá ní káwa máa wòran. Ẹni kí inú wa dùn sí eléyìí, inú wa ò lè dùn.
Bẹ́ẹ̀ni.
Inú wa ò lè dùn. Ẹ ń kọ́ bá má wọrí. Inú wa ò lè dùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin kábíyèsí, ìjà yín là ń jà. Anything royalties is part of our culture.
Bẹ́ẹ̀ni.
Ara àṣà àti ìṣe Yorùbá ni. We are here to protect it. Ẹ̀yin kábíyèsí, ẹ má rí wa bá láyé bàjẹ́. Ẹ má rí wa bí abayé jẹ́ o, àbáyé jẹ́ o. Ìta jà fún ni pé ẹ ti dákẹ́ jù. Bó ṣe ń kidnap wa, tó ń pa wá, tó ń ṣe gbogbo ẹ̀, ẹ sọ̀rọ̀. Adé fẹ́ kẹ́ sọ̀rọ̀. Tó ń bá pa gbogbo wa yìí, kábíyèsí, ta lẹ fẹ́ ṣọba lé lórí? Ta lẹ fẹ́ máa ṣọba lé lórí?
Fúlàní.
Nígbà wọn bá pa àwọn ọmọ wa, tó fi tipátipá ń bá wọn sùn, tó ń pa àwọn ẹ̀gbọ́n wa, tó ń wá láti ìlú òyìnbó, tó ò ríbi dé sí, ta lẹ fẹ́ ṣọba lé lórí? Ẹ̀yin kábíyèsí wa, ẹ jọ̀wọ́, ẹ ṣàtúnṣe. Ẹ jẹ́ ká jáde nínú Nàìjíríà. Kò sí ìbárẹ́ láàárín àwa àtàwọn. Bàbá mi kan ní, ó ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ìhòòhò náà pè ní adágún odò. Àwa Yorùbá, àwa ni odò. Àwọn Ìgbò, àwọn ni adá. Àwọn Fúlàní Haúsá, àwọn ni gún. Adágún odò, odò tí wọ́n ti ń ṣàn tẹ́lẹ̀ kan tó sọ wá pọ̀ mọ́ adágún o. Adá àti gún kò sí, kò ní ìtumọ̀. Sọ ní ìtumọ̀ ni dágún, sọ ní ìtumọ̀ ni. Ṣùgbọ́n gbà tó mú wa, tó so wá papọ̀ mọ́ adágún, ẹ wá rí i pé wọ́n wá so odò mọ́, ó wá di adágún odò. Ṣádágún odò lè lọ síwájú? Ṣó lè lọ síwájú? Ṣùgbọ́n tó bá sọ pé odò, ṣó lè sàn tàbí kò lè sàn? Odò Ògùn wà ń bẹ̀, ó sàn àbí kì í sàn? Odò Ọ̀ṣun wà ń bẹ̀, ó sàn àbí kì í sàn? Odò Ọya wà ń bẹ̀, ó sàn àbí kì í sàn? Ìyẹn ni wípé ìran Yorùbá, ilé wa tó lọ.
Kò sí àsìkò.
Ṣé ká lọ ilé àbí ká má lọ ilé wa?
Ìlú ti yá.
Eléyìí tí màá kọ láti máa fi gbé máìkì lẹ̀ torí orí ti ń fọ́ mi. Òun ni pé àsíá Odùduwà ó ń fẹ́ lẹ́lẹ́ o, lẹ́lẹ́ ló Ẹ kọrin yẹn dáadáa sẹ́.
Fẹ́.
Ó ń fẹ́ lẹ́lẹ́, lẹ́lẹ́ ló. Àsíá Odùduwà ó ń fẹ́ lẹ́lẹ́, lẹ́lẹ́ ló. Ẹ nà sókè dáadáa.
Ó ń fẹ́ lẹ̀lẹ̀, lẹ̀lẹ̀ ló ń fẹ́.
Ẹ̀yin màmá, ẹ sọ fáwọn olóṣèlú pé ẹ fẹ́ ìbò. Ẹni kan gbé yín jáde nu Nàìjíríà. Tó bá gbé yín jáde, ìgbà yẹn ṣe máa mọ ògo táwọn ọmọ yín ní tí wọn ò jẹ́ kó tàn.
Olóṣèlú Nàìjíríà ò lè jẹ́ kó ọ̀pọ̀ àwọn ọmọ wa tàn. Wọ́n ti fẹ́ ra gbogbo ẹ̀ sílẹ̀ dáwọn ọmọ tiwọn. Ọmọ yín lógo màmá, ọmọ yín lógo màmá, ọmọ yín lógo bàbá. Ẹ má bá wọn dìbò, ẹ má gbowó wọn, ẹ má bá wọn ṣe o. Ẹ sọ fún wọn pé Yorùbá Nation lẹ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní kí lẹ fẹ́? Yorùbá Nation, àfẹ́dádúró. Yorùbá Nation,
Ẹ jẹ́ a máa lọ. Ta lórí yẹn wà lórí fóònù ẹ̀ kó mọ wá?
Ó yá o, ẹni tó bá lè ó yá, ẹ continue. Ìbá tiẹ̀ má tiẹ̀ dẹ̀ sí, ẹ bá wa kọ anthem wa, ẹ bá anthem sí.
Ó yá, ẹ fún wa ní
Anthem sí lẹ́ẹ̀kan. Anthem, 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 anthem. Mọ́tò kankan ò gbọ́dọ̀ rìn. Anthem, anthem. No vehicle trespass, no movement. Ó yá, go. Iṣẹ́ wa, iṣẹ́